Bí ẹ ṣe ń wo ìròyìn yìí tí ẹ tún ń gbọ́ ìròyìn tó ń jáde láti ọ̀dọ̀ àwọn tó súnmọ́ iléeṣẹ́ ààrẹ àti ìdílé àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn the First Family of Nigeria, ìyẹn ìdílé olórí oko orílẹ̀‐èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Àkànbí Ahmed Tinubu. Ìròyìn tí àwọn tó súnmọ́ ìdílé náà tí wọ́n ń gbé kiri tí wọ́n sì ń sọ báyìí ni wípé ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ọlọ́lá jùlọ Gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke, ó ti di nǹkan nínú ẹbí Tinubu, ó sì ti fẹ́ fa ìyapa, nítorí pé láàrin àwọn mẹ́ta tí wọ́n ń ṣe òṣèlú gidi nínú ìdílé náà, àwọn méjì ti fì síbì kan, ẹnìkan sì fì síbi ọ̀tọ̀. Ìyẹn pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ń ṣe òṣèlú tó sì lẹ́nu jù nínú ìdílé Tinubu, wọn kò jọ pawọ́pọ̀ lórí ọ̀rọ̀ gómìnà Adémọlá Adeleke. Ǹjẹ́ kí ni ó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ gómìnà Adémọlá Adeleke? Ẹ rántí wípé ní ọjọ́ 15 nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí, the 15th of August 2026, ó ní gbangba yóò dẹkùn tí kedere yóò bẹ́ wò nígbà tí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí yóò wáyé, tó sì jẹ́ wípé nínú àwọn olùdíje tí wọ́n pọ̀ tán fẹ́ díje du ipò àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà, èdè èèyàn mẹ́ta àti olùdíje mẹ́ta, àbí ká ní ẹgbẹ́ òṣèlú mẹ́ta, ó ní ó jẹ́ pé ó ti dájú pé láàrin wọn ìyẹn tí ó jáwé olúborí yóò ti wà, ìyún gómìnà Adémọlá Adélèké tó fẹ́ ṣe sáà kejì lábẹ́ ẹgbẹ́ òṣèlú Accord Party àti Aṣíwájú Bọ́lá Oyèbámijí tí òun jẹ́ òdíje ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, pẹ̀lú Honourable Najim Abdulsalam tí òun jẹ́ olùdíje ti ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC. Ṣùgbọ́n ṣá o, pẹ̀lú bí àwọn alágbára àti àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC bá ṣe ti ń múra sílẹ̀ tán sì ń lérí pé kò sí nǹkan náà tó lè ṣàánú Adeleke, àwọn yóò gba ìjọba kúrò lọ́wọ́ ẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí. Níṣe ìní a gbọ́ pé ọ̀rọ̀ yìí ó ti pín ìdílé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí méjì o. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fúnra ẹ̀ ó fẹ́ kí Adeleke kó ṣe sáà kejì, tó sì ń ṣe àtìlẹ́yìn fún un. Eléyìí sì farahàn ní inú ọ̀rọ̀ tí ọ̀kan lára àwọn olóyè ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀ṣun, Akin Ògúnbíyì, tó sọ wípé ńgbà táwọn lọ ṣe àbẹ̀wò sí Tinubu lóṣù díẹ̀ sẹ́yìn, ohun tó sọ fáwọn ni wípé Adeleke lolùdíje òun, ṣùgbọ́n gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun Gbóyèga Oyètọ́lá ni ló ń da òun láàmú páwọn gbọ́dọ̀ iṣẹ́ fún Adeleke. Ní báyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tó gbọ́ wípé ọmọ Tinubu, ìyẹn ọmọkùnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, the first son of the Federal Republic of Nigeria, Amòfin Ṣèyí Tinubu, a gbọ́ wípé òun náà ó fẹ́ kí Adeleke kó ṣe sáà kejì nítorí àjọṣepọ̀ òun àti ọmọ ẹ̀gbọ́n Adeleke tó jẹ́ gbajúgbajà olórin tàkasúfèé ní David Adeleke, ẹni tí ó gba ìmọ̀ sí Davido. Ṣùgbọ́n òun tá a gbọ́ pé ìyá gbogbo ọmọ Nàìjíríà, ìyẹn obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, the First Lady of Nigeria, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, a gbọ́ wípé òun fẹ́ kí Bọ́lá Oyèbámijí kó wọlé, kí Adeleke kó má ṣe ṣe sáà kejì. Tá a sì gbọ́ pé bí àwọn ẹbí Tinubu bá ṣe pín lórí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń bọ̀ òun lélẹ́yìí.